Otasansan rédíò and TV.
Eléyìí tí a tún mú wá, òun náà ni bí nǹkan ṣe ń lọ níbi tí wọ́n ti ń gbẹ́jọ́, tí wọ́n ti fẹ́ gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lórí awuyewuye tó wáyé lẹ́yìn ètò ìdìbò ààrẹ lórílẹ̀ Nàìjíríà, èyí tá a dì nínú oṣù kejì ọdún 2023. Gẹ́gẹ́ bí ó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, àwọn ìgbìmọ̀ yìí, ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni márùn-ún, wọ́n ti bẹ̀rẹ̀ sí tẹ́tí láti máa yànnàná àwọn ẹ̀sùn tí olùdíje nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, tí ó gbé kalẹ̀ síwájú ìgbìmọ̀ náà. Wọ́n ní ọ̀kọ̀ọ̀kan òun náà ni ayọ̀sẹ̀lẹ́kù, wọ́n ní ọ̀kọ̀ọ̀kan òun náà ni àwọn mọ̀ ṣe, tí àwọn ó sì bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀sùn tí Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tí ó gbé síwájú ìgbìmọ̀ náà. Nígbà tí àwọn bá parí eléyìí làwọn ó tó bọ́ sí ti ẹlòmíì. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, àti mọ eléyìí tí wọ́n ó treat lẹ́yìn tí wọ́n bá parí ti Peter Obi. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ fún yín yìí, bó ṣe ń lọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí yànnàná àwọn ẹ̀sùn àti àwọn tó jẹmọ́ èyí tí Peter Obi láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party tí ó gbé kawájú ìgbìmọ̀ náà. Bí nǹkan bá tún ṣe ń lọ, a máa tẹ̀síwájú láti máa mú fún yín. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.